Lẹ́yìn tí mo bí tán, after 3 weeks, èmi àti ẹnìkan la wà nílé ọjọ́ yẹn ní Amẹ́ríkà, mi tí wá sí Nàìjíríà. Mo ṣẹ̀ṣẹ̀ fún lọ́yàn tán, ó wá sùn, mo wá tẹ̀ sórí bẹ́ẹ̀, mo fẹ́ lọ wẹ̀, mo kàn ṣubú ni. Mo ṣubú yẹn náà, I was there for hours. Nígbà tí màá jí, because mo máa ń set alarm fún oúnjẹ, wọ́n ní kí n máa feed every two two hours. Then tí bá ti fún ní bottle, tí bá ti fún lọ́yàn, máa fún bottle kó lè sustain ẹ̀, kó lè yó díẹ̀. So tí bá ti fún ní bottle, máa wo time tí mo fún yẹn tí kí lè fi mọ next time tí máa tún fi attend sí. So bí mo ṣe fún lọ́yàn tán, tí mo fún ní bottle díẹ̀ mọ́, tí mo tẹ́lẹ̀ nígbà tó sùn, mo wo aago, mo set alarm, mo wá fẹ́ lọ wẹ̀, ni mo fi ṣubú yẹn. Ìgbà tí màá fi tají, fúnra ara mi náà ni mo tají. It was over an hour tí mo fi ta lajú ni mo fi wà ńlẹ̀lẹ̀ yẹn. Ìgbà tí màá jí, mo kò bára mi náà gbára ẹ̀jẹ̀ ni. Mo rò pé kí lélẹ̀. The next person I called was my mom, because àyà mi já gan. Mi ì lè dìde, mo kàn ṣáà wọ́ nínú ẹ̀jẹ̀ náà, mo wọ́, mo mú fún mi, mo ní, "Mummy, after 3 weeks, ẹ̀jẹ̀ ẹ." Mummy pariwo, "Mo dáràn, Jésù, kí ló dé tẹ́jẹ̀ kúnlẹ̀ tó tó yìí? Kí ló ṣe ẹ̀?" Mo ní mi ò mọ̀ pé mo kàn ṣubú, òyì kọ́ mi, mo kàn mọ̀ pé mo ṣubú. Ìgbà tí màá dé lajú, gbogbo ẹ̀jẹ̀ yẹn ti ṣàn sí gbogbo abẹ́bẹ́ ló ti lọ. Mi ì mọ ohun tó ṣẹlẹ̀ títí dè ní mi lè sọ pé nǹkan báyìí ló ṣe mí. Àmọ́ ìfẹ́ ìfòyà pé tí bá tún lọ sí hospital, bí òun yẹn máa tún pọ̀ sí pé mo ti clear owó tí mo fi bímọ tí mo san lọ hospital. So wọ́n kàn pray fún mi, wọ́n ní kí n gbé omi sínú cup, wọ́n wá ní kí n gbọ́wọ́ sí i, wọ́n wá ṣàdúrà, wọ́n ní kí n mú, kí n dẹ̀ lọ lo òróró tó ń ṣe fún mi nígbà tí mo ń bọ̀ wá sí, tí mo ń bọ̀ lọ sí Amẹ́ríkà. Mo dẹ̀ lọ ohun yẹn náà, mo fi sórí àtòrí ọmọ. Orúkọ mi ni Ìbírónkẹ́ Òdúsànyà. A bí mi nílùú Èkó ní agbègbè àdúgbò Bàrígà. Then mo dàgbà sí Bàrígà kí n tó máa gbé ní àwọn àdúgbò tó kù. Mo lọ sí iléèwé àkọ́bẹ̀rẹ̀ mi, St. Benedict Nursery and Primary School, Àkọkà, lágbègbè yẹn náà ni. Secondary school mi ó jìnnà díẹ̀ sí Èkó, ìlú Àkúrẹ́, Federal Government Girls College, Àkúrẹ́ ni mo lọ. Lẹ́yìn ìgbà tí mo ṣe secondary tán, mo lọ sí Ogun State University tí ó ń jẹ́ Ọlábísí Ọ̀nàbànjọ University nìsín, tí mo ti fi ń jẹun 20 something years. Ìyẹn tó wù mí gangan gan ni pé mo fẹ́ jẹ́ broadcaster. Àwọn tó máa ń kàròyìn, but CNN was my target. But mo ṣáà ní màá bẹ̀rẹ̀ láti ibì kan. Mummy mi ni mo mọ̀ pọ́n fẹ́ràn eré orí ìtàgé, àwọn náà fẹ́ ṣe gangan gangan. But somehow láti secondary school wọn, yes, láti Àkúrẹ́, I found myself wípé mo bẹ̀rẹ̀ sí ní máa gbádùn eré orí ìtàgé ní ṣíṣe. Mo ń ṣe alábàáṣepọ̀ pẹ̀lú àwọn tó ń ṣe é títí títí mo fi wọ yunifásítì náà. Mo ṣe é dáadáa. Mo máa ń bá àwọn English students ṣe stage dramas as assignment wọn school ńgbà yẹn. Then láti ibẹ̀ lọ, mo join Àwàdà Kẹ́ríkẹ́rí organization.
Ta ló ní?
Nígbà yẹn it was owned by Ọ̀gá Bello, Ìyá Wẹ̀rú àti Ọ̀gá Lúwẹ̀, Papi Lúwẹ̀, Sunday Ọmọbọ́láńlé nígbà yẹn. So mo lọ sí Àkó, mo train níbẹ̀ àti ibẹ̀ lọ. So ọ̀rẹ́ mi kan, Mistura Sọ̀rọ̀, wà l'Amẹ́ríkà sí. Mummy ẹ̀ wá mú ẹ̀yàn kan tó mọ Ọ̀gá Bello. Wọ́n wá ní ká lọ register lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ kan fún wa note tàbí wọ́n ní ká dárúkọ wọn, mo ti gbàgbé wọ́n yẹn sọ́ngbà yẹn ṣá. Then again, mo tún wá meet ọmọ Sodiq Adébáyọ̀ ní Wálé Adénúgà Productions lọ́dún náà lọ́hùn. Mo ṣáà sọ fún pé a fẹ́ join náà, bóyá ti join ìgbà mi ìrántí dáadáa. So ó ṣáà ní ká má worry pé òun á tún bá daddy òun sọ̀rọ̀. Mi lè rántí pàtó, but mo lè rántí àwọn tó tán jọ kọ́wọ̀ọ́rìn nígbà yẹn. Bàbá Ọlọ́gbà àti Ọ̀gá Bello gangan. First Bàbá Ọlọ́gbà tó kọ́kọ́ ṣe, nígbà kan ti ṣe mí lẹ́yìn, wọ́n ti fún ní Bàbá Ọlọ́gbà wọn. Then fíìmù Rónkẹ́ Òṣòdì kan báyìí tí wọ́n ṣe. Ah, láti yẹn lọ fíw. Then a lot of them ṣá, a few other ones, mi ìrántí àwọn yẹn ni. Ìpèníjà pọ̀, but nǹkan tí ò jẹ́ kí n fẹ́ mà láì ojú wípé nígbà tó ń train wa, it was very rigorous. Nígbà yẹn, National Theatre láti máa ń train lábẹ́ òrùn, kò sí shed kankan bẹ́ẹ̀ níbi, ó dà pọ́n kàn máa ń rent space kan bẹ́ẹ̀ ni. Bọ̀dá Akeem Ògúndé ló máa ń kọ́ wa ní ijó àtorin. Bọ̀dá Akeem yẹn ò dẹ̀ sùúrù wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ báyìí.
Ah, ṣé o rí bí mo ṣe ṣapá ni? Pápá di pa pa olórí burúkú gbé wá kàn fún yàn lẹ́sẹ̀ lẹ́yìn nìyẹn ṣe báyìí. Ó yá jó dáadáa, so èèyàn tó ń fẹ́ gbarú ẹ̀ṣẹ̀ yẹn mọ́ èèyàn àtúnjò. Ìgbà mi òòrùn lè máa ran iná àbí kójò máa rọ̀, abẹ́ òjò yẹn la máa wà tá máa máa train wọn ní stop. So gbogbo àwọn kíni yẹn ti jẹ́ kí tolerance level mi high gan. Ó ti fẹ́ dàbí ẹni pé kò sí condition tí ò fẹ́ báyàn lára mu. So ìgbà tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́, ìgbà tí for example ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú daddy mi Ọ̀gá Bello nígbà yẹn, tó ń ya bàbá ọlọ́gbà yẹn, kọ́lọ́mbà mi dẹ̀lẹ̀ fẹ́ ní rí Alhaji Rasheed ẹnu, Ìbàdàn ni wọ́n ń gbé. Alhaji Rasheed ló máa ń direct films wọn gbà yẹn. Òun ṣe script tó máa ti fún wa ní bí one month before production sí àbí 2 months before pé kẹ́ lọ máa kà á lẹ̀. Rárá o, àròkọ la máa ń kà. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ rò, wọ́n á ṣẹ̀ṣẹ̀ kọ́lẹ̀. Wọ́n lè kọ foolscap sheet méjì bí inspiration yẹn bá ṣe wá sí wọn lọ́pọlọ ni. Wọ́n lè kọ méjì, wọ́n lè kọ mẹ́ta, wọ́n máa ní kọ́kọ́ fún yín. Ó yá yá, ọmọ ń dà. Ta ni fẹ́ ṣe role ń? Ó yá yá, ẹja shoot, ẹja shoot. Gbágbágbágbá. Wọ́n á rán yàn kókó fún mi. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó rán yàn kókó fún mi yẹn, wọ́n ti ń set up cameras. Ìgbà yẹn kò tíì sí oríṣi ìgbádùn ta ní la máa tanná oríṣiríṣi. Àwọn náà aláfọwọ́yí alágbèékọ́ sójú kan yẹn náà ló sábà pọ̀ ńgbà yẹn. Wọ́n bá kàn ti tó tó tó, wọ́n láwọn ti ṣe tán, ó ti yá ká ṣiṣẹ́. So it was really not so easy nígbà yẹn. Ó wá jẹ́ kó mọ́ mi lára láti máa kàkọ́ sórí. Òwe 10 lè wà nínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nínú scene ẹyọ kan. Òwe bíi 10 máa kọ́jọ. Òjò ní ṣe kinní kan léwé láàlú fi ṣe kinní kan. Ẹni bá fẹ́ rere fún kinní kan á ṣe kinní. So gbogbo kinní yẹn lèèyàn lè gbọ́dọ̀ kó sórí because kò sáyè cut. Kí lẹ ló mo ṣe ní ìsìn tó jẹ́ pé ìsìn tó jẹ́ pé a máa ń ṣe kí ló yẹ kí n sọ mẹ́ẹ̀ náà? Ẹ cut, ẹ cut, ẹ jọ̀ọ́. Kí ló yẹ kí n sọ mẹ́ẹ̀ náà? Okay, okay, ẹ ṣé. Wọ́n sáré sọ fún wa, okay, ẹ ṣé. Wọ́n á tún máa ṣe lọ. Ta ló bí bàbá ẹ̀? Ẹ yọ́ dànù, ẹ fún mi lọ́mọ mi ni. Ẹni tó máa, ẹni míì tó fẹ́ ṣe ti ń dúró. Àdúrà kéèyàn ṣì ṣe ló máa máa gbà pé kọ́ lè yọ ẹni ẹ̀ dànù, kọ́ lè fòun sí nígbà yẹn. Kò sáyè pé, "Ah, ẹ jọ̀ọ́ má bínú, mo ti gbàgbé, ó ti há mi lórí. Kí lẹ sọ pé kí n sọ náà?" Nígbà yẹn, o gbọ́dọ̀ mọ gbogbo ẹ̀ sórí. Your senses must be intact. Ọpọlọ ẹ gbọ́dọ̀ pé láti mọ̀ pé nǹkan báyìí ló yẹ kó sọ nígbà báyìí. Kò fẹ́ sáyè. Ṣé ẹni tó gbé camera 450 dání tá a pa ti fẹ́. Ìgbà yẹn gan, mi rántí. The one before 450. I really can't remember ṣá. But mo mọ̀ pé nígbà yẹn kò, àwọn cassette náà ń lò nígbà yẹn, cassette àwọn tape ni. So kò fi bẹ́ẹ̀ sáyè, wọ́n record kan kò wá dá, wọ́n delete ẹ̀, wọ́n tẹ̀. Kò tí ì sí ẹnìkan àfọwọ́tẹ̀, wọ́n sáré delete ẹ̀ kí space mi lè wà. So wọn kì í fẹ́ ká jẹ cassette. So you are not even allowed to make mistakes. Kò sí àyè fún. So ó jẹ́ kí ó rọ̀ mí lọ́rùn láti tètè máa ní àkọ́sórí ló wá fi mọ́ mi lára dìsín tó jẹ́ kí iṣẹ́ yẹn túbọ̀ rọ̀ mí lọ́rùn. Mi ò rántí o. Torí pé lọ́pọ̀ gbangba yẹn mà, tá a bá ṣiṣẹ́ gan, a rí bí oore ọ̀fẹ́ ni, a rí bí grace ni, a rí bí pé Ọlọ́run dìídì ṣàmì yàn, ó ṣàmì fẹ́ láti fún mi lóore ọ̀fẹ́ àti wà láàárín àwọn tó ń wá ṣiṣẹ́ yẹn. So tá a bá ṣiṣẹ́ tán, ẹ ṣeun, ẹ ṣeun sà la máa fi ń gbowó wa bí ọmọ tó more. Ẹ ṣeun mà, ẹ ṣe gan mọ́, tá a bá ṣe lídùú, àbá ṣe bí five scenes. Ah! Torí ìgbà yẹn máa sọ pé èmi mo kọjá yẹn o, ẹ wo, ẹ wo. Ah, ẹ bá mi wá ìdá, á tún yí cassette, àwọn kí n tó máa fi wá, á tún yí pa. Èmi ni, èmi ni, ewo, ewo, ẹsẹ̀ mi ni, ẹsẹ̀ mi ni, ẹsẹ̀ mi náà fi ṣe kíní tó fi kọjá ń bẹ̀ yẹn. So pé yàn hàn, ojú ẹ̀ hàn. Oore ọ̀fẹ́ ni mà. Kò jẹ́ kí n lè fi bẹ́ẹ̀ rántí pé ibì kan mo ti kọ́kọ́ gbowó. Ah, mi ò rántí. Fíìmù Òṣòdì Òkè tí mo sọ ńgbà yẹn, mo dá láyọ̀ ní title ẹ̀. I was the lead character nígbà yẹn. But mi rántí fíìmù tí mo ti kọ́kọ́ gbowó. Ah. Mumsy mi náà máa yá mi lówó mọ́tò. Màá máa sọ fún wọn pé mummy, ẹ yá mi, màá san. Ọjọ́ kan ọjọ́ kan máa kọ́lé fún yín, màá ra mọ́tò fún yín. Ẹ má worry. Mummy ẹ jọ̀ọ́, màá san. Níjọ́ wo ló wá fẹ́ san? Àmọ́ ẹ̀ máa dí fún yín. Tí n bá rí san báyìí, mo ṣe máa ra mọ́tò fún yín, mo ṣe máa kọ́lé fún yín. Sinimá tẹ́ dárúkọ yìí, Flikidido, was in 2007, produced by my beautiful sister Fathia Balogun and powered by Corporate Pictures. My uncle, uncle ni máa ń pè wọ́n. Sinimá yẹn was 2007. I was a lead character and I think I did my best. Ọlọ́run dẹ̀ fi oore ọ̀fẹ́ sí, oore ọ̀fẹ́ tó pọ̀. Òun ni ara oore ọ̀fẹ́ náà ni mo ṣe ń jẹ dè ní ilé ni tí wọ́n fi ń pè mí ní Flikidido. Ṣé mo wí pé as we continue in life, lọ́lọ́run máa ṣí àwọn ọ̀nà oore ọ̀fẹ́ púpọ̀ fún èèyàn. So téèyàn bá ṣe léyìí, á gbà, Bí mo dẹ̀ tún lè ṣe léyìí ni tí má ṣe báyìí, tí má ṣe báyìí kan, èèyàn á kàn gbìyànjú ẹ̀. Ọlọ́run á dẹ̀ jẹ́ ó ṣeé ṣe. Èèyàn, ah, mo lè ṣe léyìí náà ṣá. Ah, ó dà pé mo tún lè ṣe léyìí náà. So character Ṣàlàyé yẹn bákan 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 náà mo já lò yẹn. Mo dẹ̀ rí i pé mo rí Yorùbá Ọ̀yọ́ yẹn sọ dáadáa. Àtàwọn ìmúra yẹn, Ọlọ́run jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Ọlọ́run lè ṣàánú sí. Okay. So tí mo ti ṣe fúnra mi fún àwọn èèyàn tí mi kì í ṣe executive producer, ó ṣe díẹ̀. But tí mo ti ṣe ní orúkọ ilé iṣẹ́ wa níbí báyìí, Ronis Global, The Notebook, Ruptured, Ìròmi, Ìmísí àtàwọn kan tó ń bọ̀ lọ́nà. Company kan gbà yẹn, wọ́n pè wọ́n ní Total Recall. They called for me to act with them on that series titled Closet. So ìgbà tí mo lọ rí wọn lọ́fíìsì, wọ́n interview mi, wọ́n dẹ̀ sọ pé South Africa láti máa máa shoot ẹ̀ o for, a máa lọ for about 2 months every year. A máa lọ, I think, around April. Tá a bá ti ṣe visa wa ní February, March, a máa lọ around April, a dé ní, or bí a máa lọ around March, a máa dé ní mi ìrántí ṣá, but bí 2 months gẹ́gẹ́ la máa fi ń wà ní South Africa. Èmi dẹ̀ ní lead character, so iṣẹ́ mi máa ń pọ̀ gan, but we were only three from Nigeria, myself, Kunle Coker and Gabriel Afolayan la jọ máa ń lọ. Then àwọn crew members wọn kọ̀ọ̀kan láti Èkó náà a máa jọ ń lọ. So àwọn other people, wọ́n máa employ wọn, àwọn crew members tó kù from South Africa láti ṣiṣẹ́. Then other actors came from South Africa, Namibia, Zimbabwe, different countries. Pan-African film ni, so they come from some other African countries. Àjọ máa ń ṣe ń gbà. Lákọ̀ọ́kọ́ náà, ẹni tá a fẹ́ là mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. I will start with that. Even ká yọ wípé òṣèré ni mí kúrò, ní èèyàn fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, èèyàn lè nífẹ̀ẹ́ sí ọkùnrin kan kó jẹ́ wípé kò nífẹ̀ẹ́ èèyàn dénúdénú. Ìsídà kó jẹ́ pé iṣẹ́ téèyàn ṣe ló nífẹ̀ẹ́ sí, àbí owó tó wà lọ́wọ́ èèyàn ló nífẹ̀ẹ́ sí, àbí gbajúmọ̀ téèyàn jẹ́ ló nífẹ̀ẹ́ sí, àbí pé tóun bá fẹ́ lágbájá ayé máa rọ̀ òun lọ́rùn dáadáa, bóun ò fún lówó gan kò ní ríro. So ẹni a fẹ́ la mọ̀, a ò mẹ́ni tó fẹ́ ni. Kí wá dá padà wá sí wípé mo jẹ́ òṣèré orí ìtàgé. Ó dára lọ́pọ̀lọpọ̀. Ẹlòmíì dáa, ó dẹ̀ láfojúsùn tó dáa fún èèyàn gẹ́gẹ́ bí ọkọ àbí ní ẹni tó fẹ́ fẹ́ èèyàn. Ṣùgbọ́n ṣe mọ̀, bó bá ṣe ń live everyday life ẹni, òun náà kò máa easy. Àmọ́ realize pé kò kí ń easy fún àwọn ọkùnrin tó ń fẹ́ àwọn obìnrin wa náà.
Kí nìdí?
Ìdí ni wípé, take for example, bí èmi àti ọkọ mi jọ jáde ńsìn, àwa dé ilé epo, a fẹ́ ra epo. Ah, ẹ káàsán mà, wọ́n á dẹ̀ fi ọkọ tó wà lẹ́gbẹ̀ẹ́ lẹ̀. Ẹ káàsán mà, mo máa ń gbádùn fíìmù sí gan, ẹ wo ẹ fine gan wá. Fíìmù mi máa ń ṣe dáadáa. Akíní kan, ṣé mo pé èèyàn ẹlẹ́ran ara kan náà ló jókòó sí àká. Ìwọ náà kí hàn kí mi. Ṣé wọn ọ̀rẹ́ mi ni? Ah, o ò lè sọ fún ọkọ ẹni mi ni. Ṣé mo pé èmi ẹran ara sáré gbẹ́ ni ẹ̀wọ̀ pé à, èmi láládé orí ẹ̀, èmi ni mo jáde orí fún ẹ. Wọn ò pọ́n mi lé, ìwọ nìkan ló rí. Ìyẹn lásán lè bí ẹlòmíì inú kó má lè mú mọ́ra. Ó fi ṣèwà òjá bẹ̀rẹ̀ nìyẹn. Tóbìnrin ò bá fẹ́ lè yanjú ẹ̀, á di pé à, ṣé òun jowú mi ni? Kí lòun jẹ wú? Kí lòun jẹ lára ẹ̀? Get out. Tó bá fẹ́ mú wọn, fẹ́ lòmíì. Ìkùnsínú á bẹ̀rẹ̀, ìjà á bẹ̀rẹ̀. Ibòmíì, nígbà míì, a lè lọ ra nǹkan mi kan, náà, ẹ fi lè mọ̀, ẹ má worry, ẹ má sanwó, à. Mi mọ̀ pé ilé wa rà, ó lè jẹ́ ọkùnrin lẹ́ni yẹn. Mo like yín gan, mo like bẹ́ẹ̀ máa act. Àná, okay, ẹ ti gba nọ́mbà ara yín, tí fẹ́ máa fẹ́ra yín lẹ́yìn. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó pọ̀, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì kẹ̀dẹ̀ rèé, ó lè nífẹ̀ẹ́ ní ẹ dénúdénú lóòótọ́, but ṣé mọ̀ pé ẹni tó bá jẹ́ pé kò kí dá ronú. Bí ń sìnkú lọ́rẹ̀ ẹ̀ kan náà, ìyàwó ẹ̀yìn orí bó ṣe fine, ó kún tán ni. Ó fi òpó wọ̀ nìkan ló fi máa tán rẹ̀. Aláyé jẹ́ lọ́wọ́ gẹ́fẹ̀ nǹkan síbi kan, ọjọ́ tó bá máa já ilẹ̀ bí eré ni. Ó lè má fẹ́ rò tẹ́lẹ̀, kó wá jẹ́ pé alẹ́ ọjọ́ yẹn bí ó wálé, àwọn aníjà. Ṣé o rò pé wọ́n nìkan ló rí mi ní àwọn èèyàn tó fine tó wà ń ta tó fẹ́ fẹ́ mi náà wá mú kàn fẹ́ ni. A pè ẹ̀hẹ́n, nǹkan tí ọ̀rẹ́ mi ṣe yìí sọ nìyẹn. So yìí máa fi mí lẹ̀. So kó tó fi lé òun gbọ́n àti máa pèrò pé òun fẹ́ fi lẹ̀ lẹ̀. So ṣe mọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ láti ta family ọkọ náà. Ah, àwọn onífíìmù yẹn. Then mo realize pé iṣẹ́ wa yóò forogún. If you want to be an actor that is commercial and then people see every day, there's no how. Ma, there's no way èèyàn fẹ́ merge family àti iṣẹ́ pọ̀. Àfi tó bá jẹ́ pé èèyàn fẹ́ máa ṣe fíìmù kan láàárín oṣù kan àbí fíìmù méjì láàárín oṣù kan. Ṣé wá rí fíìmù kan láàárín oṣù kan gbà mí, tó Báyìí kí mo ní mo fẹ́ lọ ṣe fíìmù sí i, bóyá ní àyè tètè dé, tẹ́ bá dé bí 11, a máa parí iṣẹ́ yín kí 6 tó lù ẹ̀ máa máa lọ. Tẹ́ bá dé bẹ́ẹ̀ 11, wọ́n lè ní kámẹ́rà yẹn ò tán mọ́. Kíní kan ò ṣe, òun náà máa bá jà títí di bí 4 ìrọ̀lẹ́. Bí wọ́n gbé lọ fún repair. Èèyàn tó yọ̀ǹda tó fọkàn pé títí 7, 8 máa délé máa ṣe oúnjẹ fún ẹ. Ó ti ṣẹlẹ̀ sí mi rí dáadáa. Tó pé at the end of the day mi ní délé until 2 òru. Ṣàpọ̀ ti túmọ̀ sí pé bí mi mo gbà lọ yẹn. Because ẹni ẹ̀gbọ́n á ti ní lọ́kàn wípé àwọn ti sọ náà pé oríṣiríṣi ọkùnrin ló máa máa wá wọn wá. Ìgbà míì ẹ lè jókòó kẹ́kàn wà nílé pẹ̀lú bóyá ẹni téèyàn fẹ́ pé à alẹ́lẹ́ bóyá rò pé bí àwọn tó gbéṣẹ́ wá. Hello, ta ló sọ̀rọ̀? Ẹ ò mọ̀ mí, gbajúmọ̀ kan ní mí nílùú Èkó. Mo nífẹ̀ẹ́ sí ẹ àti iṣẹ́ tó ń ṣe. Ó ṣe wá rí mi lọ́fíìsì ká sọ̀rọ̀. Ṣàpẹ́ fún partner tó bá wà plain, ìmí tó bá gbé kọ́ yẹn lè gbé sí speaker. Hello, bóyá ó ṣe nǹkan kan lọ́wọ́. Hello, ta ló sọ̀rọ̀ ni? Gbajúmọ̀ ni mí nílùú Èkó. Nífẹ̀ẹ́ sí àti iṣẹ́ tó ń ṣe. Mo fẹ́ ká ríra ni. Mo gba account ẹ lọ́wọ́ lágbájá, mo ti fẹ́ fi 5 million sílẹ̀. Wá rí mi láàárín ọ̀sẹ̀ ká sọ̀rọ̀ tó kù. Ṣàpọ̀ ogun ti dé nìyẹn. Torí ọkọ yẹn ti fi ti gbọ́ gbogbo nǹkan tó sọ, tí ẹni yẹn sọ. Tó bá fi pẹ́ dé láti ibi iṣẹ́ bá ilé ẹni yẹn ló lọ nìyẹn, àbí ọ́fíìsì ẹni yẹn ló lọ tó lọ rí. Àwọn experiences tèmi ní àtàwọn nǹkan tí ó ti ṣojú mi lèmi sọ. Ẹ̀wọ̀n kí mi nílò sọ fẹ́ lómi pé à tó ń bá fà á lé etí ẹ̀ rí àfi tó ń bá sọ tiẹ̀. But níwọ̀nba ọgbọ́n ọmọdé ti tèmi àti ìwọ̀nba ìrírí tí mo ti rí ní tèmi mà àtayébáyé gbogbo industry ló wà. La máa rí pé ọkùnrin kan ń gba tóbìnrin kan tó máa fẹ́ fẹ́ pé à tó bá fẹ́ mi ò ní rọ́nà lọ́ndì ilé iṣẹ́ yìí. Ó wà dáadáa. Kọ́lọ́n bá mi fi ọ̀run kí Alhaji Rasheed ẹnu lọ́dún náà lọ́hùn. Ṣé mo kó we were young and still growing then. Èmi àti Fẹ́mi Adébáyọ̀ ọmọ ọ̀gá mi, a máa ń ṣeré, a máa ń ṣọ̀rẹ́ gan-an gan-an bẹ́ẹ̀. Àwọn ní à, ẹ̀yin ọmọ Flèkì yìí, mi ti jẹ́ Flèkì, Rónkẹ́ lọ́mọ tó Rónkẹ́ àpò. Ọ̀ fẹ́ fẹ́ mi o, tó o bá ti fẹ́ kò sáyé o. Wọ́n ní àwọn ẹgbẹ́ Jésù, máa máa kí, máa máa kí ọmọ ní. Ẹ kí ló lè fún ẹ láti ṣe ṣe báwọn ẹgbẹ́ rẹ ṣe. Ńjọ́ kan fúnra Fẹ́mi Adébáyọ̀ ló ní ẹ bá ń filẹ̀, òun ò ṣe fẹ́ ọ̀rẹ́ mi ni ẹ filẹ̀. And then we became friends from there. We are very close friends, and he's a very good man too, because we've had a lot of doings together. So he's a good man. Torí pé ká lọ́mọ ọ̀gá mi ni opportunity tààrọ̀ ni pé kó wá fẹ́ mi, tí wàá ti wá fẹ́ mi kò lè rọ́nà lọ. But he gave way and said it's okay. Tí ò bá fẹ́ ṣe fílẹ̀. But mo like ẹ̀ tó rọ̀rọ̀ mi ni. Mo kàn ti ní ìpinnu lọ́kàn mi ni wípé ní ìdí iṣẹ́ yìí mi fẹ́ ní olólùfẹ́ kankan. Pé iṣẹ́ mi ni mo fẹ́ fi ṣe olólùfẹ́ mi ni ọ̀run. Mi ì dẹ̀ tàbùkù bá ẹnikẹ́ni tó bá ṣe. Ṣé mo pé nǹkan tó olúkálùkù bá fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èyí tó wù èmi nìyẹn. Èyí táwọn yàn nìyẹn, tèmi yàn ọ̀tọ̀. So ọjọ́ tí mo bí Olúwa fìfẹ́ hàn mí, Olúwa gbóhùn mi, Olúwa dé mi ládé, Olúwa dára sí mi, Olúwa tù mí nínú, Olúwa jọ mí lójú. Ìní Olúwa. Ọjọ́ má ní gbàgbé ni torí ẹ̀mí mi fẹ́ bọ́ sí. I had labor for 3, in fact almost 4 days, because it was 1 hour kí ijọ́ kẹrin tó ní dókítà ẹni ah wàhálà yìí ti fẹ́ pọ̀ jù bí káwọn ṣiṣẹ́ abẹ fún mi. Kò dẹ̀ tó 5 minutes after lọ́mọ mi jáde. So it was tough, but it was my lẹ́yìn tí mo bí tán, after 3 weeks, èmi àti ẹnìkan la wà ń lé ọjọ́ yẹn ní Amẹ́ríkà, mi tí wá sí Nàìjíríà. Mo ṣẹ̀ṣẹ̀ fún lọ́yàn tán, ó wá sùn, mo wá tẹ̀ sórí bẹ́ẹ̀, mo fẹ́ lọ wẹ̀. Mo kàn ṣubú ni. Mo ṣubú yẹn náà, I was there for hours. Nígbà tí màá jí, because mo máa ń set alarm fún oúnjẹ, wọ́n ní kí n máa feed every 2 2 hours. Then tí bá ti fún ní bottle, tí bá ti fún lọ́yàn, máa fún bottle kó lè sustain ẹ̀, kó lè yó díẹ̀. So tí bá ti fún ní bottle, máa wo time tí mo fún yẹn tí kí lè fi mọ next time tí máa tún fi attend sí. So bí mo ṣe fún lọ́yàn tán tí mo fún ní bottle díẹ̀ mọ́ tí mo tẹ́lẹ̀ nígbà tó sùn, mo wo aago, mo set alarm, mo wá fẹ́ lọ wẹ̀, ni mo fi ṣubú yẹn. Ìgbà tí màá fi tají, fúnra ara mi náà ni mo tají. It was over an hour tí mo fi ta lajú ni mo fi wà ńlẹ̀ yẹn. Ìgbà tí màá jí, mo kò bára mi náà agbára ẹ̀jẹ̀ ni. Mo rò pé kí lélẹ̀. The next person I called was my mom, because àyà mi já gan. Mi ì lè dìde, mo kàn ṣáà wọ́ nínú ẹ̀jẹ̀ náà, mo wọ́, mo mú fún mi, mo ní, "Mummy, after 3 weeks, ẹ̀jẹ̀ ẹ." Mummy pariwo, mo dáràn, Jésù, kí ló dé?
Wọ́n ní mi ò mọ̀ pé mo kàn ṣubú, òyì kọ́ mi, mo kàn mọ̀ pé mo ṣubú. Ìgbà tí màá dé lajú, gbogbo ẹ̀jẹ̀ yẹn ti ṣàn sí gbogbo abẹ́bẹ́ tó ti lọ, mi ò mọ ohun tó ṣẹlẹ̀. Títí dè ní mi lè sọ pé nǹkan báyìí ló ṣe mí. Àmọ́ ìfẹ́ ìfòyà pé tí bá tún lọ sí hospital, bill yẹn máa tún pọ̀ sí i. Pé mo ti clear owó tí mo fi bímọ tí mo san lọ hospital. So wọ́n kàn pray fún mi, wọ́n ní kí n gbé omi sínú cup, wọ́n wá ní kí n gbọ́wọ́ sí i, wọ́n wá ṣàdúrà, wọ́n ní kí n mú, kí n dẹ̀ lọ lo òróró tó ń ṣe fún mi nígbà tí mo ń bọ̀ wá sí, tí mo ń bọ̀ lọ sí Amẹ́ríkà. Mo dẹ̀ lọ ohun yẹn náà, mo fi sórí àtòrí ọmọ. Nígbà kan, I think 2000 and probably 7 or 8, mi ò rántí dáadáa. Èèyàn kan sọ nǹkan kan nínú àwọn òṣèré bíi tèmi àbọ̀ tó jù mí lọ. Wọ́n sọ nǹkan yẹn, kí ni ò dé rí bẹ́ẹ̀? Ó dùn mí. Nítòótọ́ ní tilẹ̀ ń tọ́lọ́run, mo bínú sọ̀rọ̀ òdì sẹ́ni yẹn tí mo dẹ̀ ṣe máa ń regret the sin ọ̀rọ̀ tí mo sọ yẹn, torí mo mọ̀ pé ó wà lára nǹkan tó ṣe ẹni yẹn. Bẹ́ẹ̀ ni, mo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, mo tún ṣì ń tọrọ ìbá k'Ọlọ́run bá mi ṣàánú ẹni náà tí mo sọ. Mo wá bọ́ sí kọ́nà kan, mo wá ń ké ẹni ilé ìfẹ́ bá mi lórúkọ jẹ́, kí ni mo ṣe fún wọn? Tẹ́ àdẹjọ́ wọn lọ́kàn ara pé ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀, kí lẹ wá fi yọ̀ sí atata tẹ́ fi kún tẹ́ wá fẹ́ bà tèmi jẹ́ fún. Àǹtí Fathia wá rí mi níjọ́ tí mo ń ké yẹn, wọ́n wá pè mí, kí ló dé? Wọ́n á sọ, ah, ẹni tó pa ẹ́ ni, ó yìí máa ké o, àwọn máa ké dáadáa, eléyìí ò ṣẹ́kùn. Tó bá mọ̀ pé o fẹ́ jẹ́ èèyàn ń di iṣẹ́ yìí, o sì máa sunkún. You need to wear a thick skin. Wọ́n á fà ẹ́ báyìí, wọ́n á yín ẹ báyìí kò ní dùn ẹ́. Mo ní ẹ̀hán ní bẹ́ẹ̀ ni. Wọ́n á fún mi ní oríṣiríṣi ìrírí díẹ̀ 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 díẹ̀. Ní pé sòkè má máa gbọ́rọ̀ sọ̀kan. Even kódà kí n gbọ́ pé kinní kan pé kinní kan kí mo ti gbọ́ bẹ́ẹ̀ náà lórí. Níjọ́ kan mo wà pẹ̀lú èèyàn kan tí ẹni tí mò ń tẹ̀lé nígbà kan ti pẹ́. I think this was 2012. Mo sùn, a jọ wà nílé olólùfẹ́ mi yẹn, mo dẹ̀ sùn mọ́júmọ́ síbẹ̀. Òun ló wá tan bóyá íńtánẹ́ẹ̀tì ni, bóyá ó kà á ní kíní kan news, mi ò fẹ́ dárúkọ wọn. Wọ́n wá kọ síbẹ̀ pé, ah, Rónkẹ́ Odùsànyà aka Flakky Ìdòwò, ó ti wà lẹ́sẹ̀ kan, ìyá wọn wà lẹ́sẹ̀ kan ayé, ìyá wọn wà lẹ́sẹ̀ kan ọ̀run. Ẹni ní kí nítorí o, látàrí wípé ó lọ fẹ́ ọkọ lọ́kọ Aláàjì kan ní Ìlọrin, pé òun àtàlájì yẹn jọ sùn mọ́júmọ́ ni, ìyàwó ẹ̀ wá lọ ka mọ́bẹ̀. Ní báyìí ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ni ìyá wọn wà o. Kò lè mí dáadáa, wọ́n fún lọ́ksíjìn ni mo dẹ̀ wá lẹ́gbẹ̀ẹ́ olólùfẹ́ mi yẹn mo sùn. Ìyẹn kàn jí mi ní Àbíkẹ́, mo ní ẹ̀, à, ṣokó lẹ́gbẹ̀ẹ́ mi lóru, mo ní rárá, kí ló dé? Ojú mi ò tẹ̀tẹ̀ dá lájú lájú lájú, mo bá lájú ní, à, òun ò ṣeré ṣe, ṣé mo kúrò lẹ́gbẹ̀ẹ́ òun lóru? Mo ní kí ló ṣẹlẹ̀, kí ló rí? Ló bá ní, à, wọ́n lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan lọ́tà ẹ̀ wà ní Ìlọrin. Mo ní Ìlọrin bíi ti báwo, èmi wà ní BGC. Báwo ló ṣe jọra wọn ló ní à? Wọ́n ní òfin Aláàjì kan, ìyàwó ìlú ẹ̀ pa pé ó wà lẹ́, ó ní wọn ló bàjẹ́. Mo ṣòtìrì. Tó bá yẹ pé Amẹ́ríkà ló wà ń sìn tó sì lẹ́kọ̀ọ́, wàá rò pé bóyá òótọ́ ni nǹkan tó ń sọ yìí pé mo lọ fẹ́ Aláàjì kan, Aláàjì èwo ni mo mọ̀ rí. Ó ní, ah, láti èmi lọ, mi ní máa gbà. First off is the credibility of the director. Màá béèrè pé ta ló fẹ́ direct? Àwọn àti ta ni, àwọn àti àwọn wo ni mo fẹ́ bá ṣiṣẹ́? Ta ló ní? But lọ́pọ̀ ìgbà náà, people will find me in some funny jobs. Why I call them funny is because I won't call those people amateurs. I'll call them wọ́n ṣẹ̀ṣẹ̀ ń grow bọ̀. Ìdí tí mo ṣe máa ń bá àwọn tó ṣẹ̀ṣẹ̀ grow tí ò lójú tí ò ní nǹkan kan ṣe rárá ni wípé tí wọ́n bá fẹ́mi náà ní chance mi ní ròrò ọ̀fẹ́ gbà tí mo ní ń sẹ́lẹ̀ o. So I always allow young ones grow. I always help them to grow. Wọ́n bá bá ń gbà, yes ma, ẹ̀yin fẹ́ẹ̀ ní ojú táwọn èèyàn fẹ́ẹ̀ mọ̀ jù nínú iṣẹ́ ta fẹ́ ṣe, ṣùgbọ́n a fẹ́ kẹ́ ràn wá lọ́wọ́. Ẹ bá wa ṣe máa wọ̀ pé ah, tí wọ́n bá fẹ́mi náà lórí ọ̀fẹ́ ẹ pé kí n bá wọn ṣe mí ní débi tí mo dé lónìí. So lọ́pọ̀ ìgbà àwọn mímọ́ náà, ó ṣe wá wà nínú iṣẹ́ bẹ́ẹ̀, wọ́n á ní máa wà ń bẹ̀. Ṣé pé tí n bá bá wọn ṣe, ta ló fẹ́ bá wọn ṣe? Mo lè ṣe máa ń rí mi nínú àwọn iṣẹ́ mi tẹ̀ máa wọ̀ pé ah, kí ló bá dé tí Flakky wà nínú iṣẹ́ báyìí? This has always been my dream. I've had this dream for over 10 years. Ó wù mí, ṣùgbọ́n mi agbára mi, ipá mi ò ká pé láti dálẹ̀ nígbà yẹn. Màá ṣáà máa gbèrú, mo lérògbà ẹ̀ lọ́kàn, màá ṣáà máa ṣèpalẹ̀mọ́ lórí ẹ̀ títí títí pé níjọ́ kan á ṣe é ṣe. Mo dẹ̀ dúpẹ́ pé ó ti ń jọra wọn bọ̀ díẹ̀díẹ̀. Orúkọ iléèwé náà ni Ronnie School of Performing Arts under Ronnie's Global. Ronnie's Global ní ìyá, Ronnie School of Performing Arts ní ọmọ lábẹ́ tí a fi operate Ronnie's TV. Láìpẹ́, màá ní Ronnie's Hospital, Ronnie's Kitchen Ronnie's Place. Ó ń bọ̀ díẹ̀díẹ̀, ó ń bọ̀ lọ́nà agbára àṣẹ lọ́wọ́ Èdùmàrè.
Ọlọ́run máa gbà fún yín.
Àmín. Ẹnikẹ́ni tó bá fẹ́ darapọ̀ mọ́ wa ní iléèwé Ronnie School of Performing Arts, a ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n lè pè: 09161146000. Lẹ́ẹ̀kan sí, 09161146000. Wọ́n á bá èèyàn kan sọ̀rọ̀ ní orí aago yẹn tí wọ́n á lè tọ́ wọn sọ́nà ọ̀nà tí wọ́n máa gbé láti darapọ̀ mọ́ wa. I'm a very rigid person. Mi ì ṣe ẹni tó máa ń ṣe irú àwọn nǹkan bẹ́ẹ̀. Mo níjọ̀gbọ̀n díẹ̀ ní níléèwé ni mo lè sọ. Kì í ṣe prank, ìjọ̀gbọ̀n ní tọ̀dọ̀ tèmi. Mi ì fi bẹ́ẹ̀ mọ prank ṣe, ìjọ̀gbọ̀n.
Ǹjẹ́ ó ti kóyà jẹ yín rí àbí?
Dáadáa, wọ́n fẹ́ suspend wa gan gbà yẹn ní secondary school.
Kí lẹ ṣe?
Out of 18 students, èmi nìkan náà dálẹ̀ kí n máa lọ lálàáfíà. Èmi mo dẹ̀ dá kíní yẹn gangan lẹ̀. Àmọ́ èmi mo yọnu gbogbo ẹ̀. Mo jẹ́ ọmọ tó ti máa ń rore ọ̀fẹ́ gbà láti kékeré. Èmi ni mo dájà yẹn, èmi mo dá ẹ̀ṣẹ̀ yẹn lẹ̀, ṣùgbọ́n èmi náà free.
Kí lẹ ṣe?
Ah. Mo ní ẹgbẹ́, ẹ má jẹ́ pé gang, ẹgbẹ́ oníjọ̀gbọ̀n ọmọdé. A máa ń fò fence ní secondary school. Ní school hours, a máa lọ sí hostel, a máa lọ máa jẹun, a máa máa rojọ́, a máa kó sápò class. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ẹ wò ó, ẹ má jẹ́ sọ ètò kù. Mo ṣáàjì oníjọ̀gbọ̀n díẹ̀. Àwọn máa mú gbogbo ọgbẹ́ 18. They suspended 17 out of us and they left me out. Ẹ wò mọ̀. Ó kún nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan wípé ìdí tí mo ṣe fẹ́ dá ilé ìwé mi yìí sílẹ̀ ni wípé níwọ̀nba tèmi kí n contribute sí industry yìí nípa pé ká kọ́yàn ní ọ̀nà tó yè kooro, nílànà tó yẹ káwọn èèyàn tọ̀ gbogbo. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé ní òde ìsìn àwọn èèyàn fẹ́ kọ́ṣẹ́ báwa ṣe kọ́ṣẹ́ ńgbà yẹn mọ́. Lóòótọ́ nǹkan máa ń change. Century bí century bá ṣe ń wá lójú ṣe ń là ojú ti là gan. Àmọ́ ní ilẹ̀ Yorùbá, torí pé eré orí ìtàgé Yorùbá là ń ṣe, mi rò pé àwọn àṣà wa yẹ kó yí padà nípa pé kéèyàn bọ̀wọ̀ fàgbà. Ayé òde òní ó ti dáa gan gan, ó ti dáa jù kí n má sọ̀dà kejì ẹ̀. Nígbà yẹn, hey, tí irú mi bá rí Fathia Balogun kọ́kàn bọ̀ báyìí, wọ́n bọ̀ lórí street níwájú lọ́hùn lọ́hùn yẹn tí máa wà ní màá ti kúnlẹ̀, máa kúnlẹ̀ lọ bá wọn. Kì í ṣe pé torí pọ́jọ́ lọ́hùn àbọ̀ jẹ́ nǹkan kan, ọwọ̀ tó fi kọ́ wá ń gbà yẹn láti máa fún àgbàlagbà, ká máa bọ̀wọ̀ fún àwọn tó jù wá lọ ló wà lára wa. Títí di ọ̀la, tí senior colleague mi bá dé bóyá park sí bíbá bí mo ṣe jókòó sórí chair CEO yìí, má dìde lọ gba báàgì lọ́wọ́. Kì í ṣe pọ́n bọ́ mi, kì í ṣe pọ́n fún mi lówó, kì í ṣe pé wọ́n ṣe kankan. Kódà ó lè jẹ́ pé ẹni yẹn bá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ mi, ṣùgbọ́n àṣà àti ṣe wa ní láti ilẹ̀ ńgbà tán kọ́ àwa. Tó máa ń bá wa sọ̀rọ̀ orí ìkúnlẹ̀ náà máa wà, kì í ṣe pé ìmúnilẹ́rù àbẹ́ anything. Èmi fi pé àṣà yẹn ló ń fa ẹ̀rù sínú ọkàn wa láti má bàa ṣìwà wò. Ṣùgbọ́n gbà tí àṣà yẹn ò bá ṣẹlẹ̀ mọ́, ẹ̀rù yẹn á lọ. Báwo la ṣe á fẹ́ bọ̀wọ̀ fẹ́ tó jù wá lọ? How? Nǹkan tó ní mo dẹ̀ rí lọ́pọ̀lọpọ̀ kó ń fà á ni pé ọ̀nà tí àwọn èèyàn tó ń wọ industry wa sì ń gbà wọlé kò tọ̀nà. Kì í ṣe gbogbo wọn. Tí àwọn kan gbà wọlé ni mo sọ. Kì í ṣe gbogbo àwọn tó ń wọlé o. Kò tọ̀nà rárá. Wọn lọ through, some came through the back door, some came jumping the fence, some came, ah, ẹni mi lẹ́ni mi, èèyàn mi ò ṣe èèyàn mi, ah, ẹ wò ó, èèyàn mi ni o, ah, ẹ jẹ́ kó bá wa ṣe, ó kó wá ní, ẹ jẹ́ àgbà lọ́yẹ̀ ká bá ṣe fíìmù. Why? Tẹ́ ẹ ṣe jẹ́ kó lọ lẹ́nu. Tó bá lẹ́nu ethics, kò ní ṣìwà wò. Ṣùgbọ́n ẹni tó ń wí tẹ́ni, à, ọmọ ẹrú dùgbọ́n, báwo ló ṣe, báwo lẹ ṣe train ẹ̀? Ó níjọ́ kan, ọmọ mi tó máa ń tẹ̀lé mi, ọmọ mi dáadáa dáadáa ẹni tán, ó tẹ̀lé mi lọ bí iṣẹ́ kan. Ó wá kí senior colleague mi kan, Ọdúnládé Adékọ́lá. Nígbà tó kí Ọdún, Ọdún ní padà wá. Ọmọ Fèkí ni ẹ́. Ó ní bẹ́ẹ̀ ni sọ ní ẹ̀hẹ́, ọmọ Fèkí ló gbọ́dọ̀ ló máa kíyàn báyìí. Ṣé mo inú mi dùn, orí mi wú fún ọ̀rọ̀ tó sọ yẹn. Ó dẹ̀ ní kí ọmọ ẹni tó tẹ̀lé mi ẹ̀ pé kó lọ fún ẹni tán lówó. Orí mi wú, kí ni díẹ̀? Kì í ṣe pé owó tó fún un àbí pé ó dárúkọ mi, but pé ó mọ àpọ́nlé àgbà mọ́ mi. Kò sí ẹni náà. Kódà kó jẹ́ pé mo mọ̀ pé kò gbà ju oṣù lọ lọ́wọ́ mi, màá pọ́nlé. Kò ní nǹkan kan tó ń ṣe yàn ká dọ̀bálẹ̀ fárára gan ni ká má ga. But the thing I know is that nǹkan tó fi pilẹ̀ industry wa ni Tó o bá bọ̀wọ̀ fún àgbà, wọn ò lè bọ̀wọ̀ fún ẹ. Kò sí òògùn tó lè wọ́n sàsí. Kó máa fún gbogbo èèyàn lówó lójoojúmọ́ pé ẹ máa kúnlẹ̀ kí mi wọn ní kí ẹ. Kó máa kalẹ̀, kó máa ṣe gbogbo nǹkan wọn ni. Wàá jèrè iṣẹ́ tó ń ṣe yẹn. Nǹkan tó ń ṣe yẹn, wàá jèrè padà. So èmi, I want to be known by respect and those things. So téèyàn bá kí mi, á ní à. Àìmọye àwọn èèyàn míì tó yẹ pé tó bá ríyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa kíyàn dáadáa. Tó bá ti wá ń dé àwọn ipò kan, máa, "Good afternoon, ma." Ah, ó ti yọ àǹtí kúrò lórúkọ mi ni. "Good afternoon, ma." Màá ara gba bẹ́ẹ̀. Daddy mi kọ́ ló bí ẹ, mummy mi kọ́ ló bí ẹ. Tó bá dẹ̀ ṣe pé, "Hey, kí ni wọ́n ní?" You know what? My name is Ronke Odusanya. Feel free to call me by my name. Mi ìgbà ẹnì kankan lábúrò.
Bẹ́ẹ̀ bá jù lọ náà.
Ma, kó pè mí lórúkọ. Àhá. Ẹ̀yin ẹni máa ní kówó tó bá wà ẹ̀yìn ẹ̀, ní tó máa ṣe fún náà wà lẹ́yìn tiẹ̀. Kò lè. It's the law of karma. I believe so much in it. What you give is what you get. Òṣùwọ̀n tó bá fi wọ̀n náà la máa fi wọ̀n fún ẹ. Bíbélì náà tó ní o. Give it shall be given unto you. Òṣùwọ̀n dáradára àkúnwọ́ sílẹ̀. Ẹ̀hẹ́n, ó máa padà wá. What goes around comes around. Ó máa padà wá bá ẹni náà. So mi kì í bother. Irú wọn lẹ máa rí tó máa máa jà. Ah, ọmọ yẹn rúdù. Ó rúdù sí mi. Ah, ó rúdù. Wọn lólúwa. Kò ṣeé ṣe kéèyàn wà, kéèyàn má léèyàn kan. Kò ṣeé ṣe. Mo léèyàn lóòótọ́. Bẹ́ẹ̀. Mo dẹ̀ ti ń san gbogbo owó tí mo jẹ mọ́ mi. Ẹ̀yin náà mọ̀ mi, mo ti san gbogbo owó tí mo jẹ yín. Mo ti san fún Ọlọ́run ti ṣe. Inú mi ti dùn, inú àwọn náà ti dùn. Ó ti dá, ó ti rọrùn báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko àti lẹ́yìn odi. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ìbírónkẹ́ Odùsànyà. Ẹ wo gbogbo ìròyìn tẹ́ bá kà nípa mi, tó bá jẹ́ nǹkan tó kan yín lóminú, màá fẹ́ kẹ́ ṣèwádìí dáadáa dáadáa kẹ́ ẹ tó conclude. So that inú yín ò ní bàjẹ́ nítorí mi ni o, kì í ṣe pé torí nǹkan mi o. Ẹ dẹ̀ lè ṣe kí ni ìgbésẹ̀ gbé kan. Ẹ má dára yín láàmú lórí ẹ̀. Torí mi ò worry.